Mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ agbẹjọ́rò ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Amòfin Abdulateef Fagbemi, ọmọ bíbí ìpínlẹ̀ Kwara, ó mà ti sọ̀rọ̀, ti tú àṣírí wípé láàrin ọjọ́ kan ṣoṣo, ó ní àwọn afẹ̀míṣòfò àti àwọn ọ̀daràn bíi 150, ìyẹn 150, ìní àwọn gba ìdájọ́ ní orí wọn ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, tí wọ́n sì ti di èrò ọgbà ẹ̀wọ̀n ní àsìkò tí à ń sọ̀rọ̀ ní àsìkò yìí. Ẹ rántí wípé ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ẹni Amòfin Abdulateef Fagbemi tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for Justice and the Attorney General of the Federal Republic of Nigeria, tó tún jẹ́ àgbà amòfin, ìyẹn Senior Advocate of Nigeria, SAN, ni ló ṣe ìkéde wípé ó yẹ kí wọ́n kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Amòfin Abdulateef Fagbemi jẹ́ kó di mímọ̀ pé Tinubu ò fi ọwọ́ yẹpẹrẹ, kò fi mú ètò ààbò Nàìjíríà mọ́ rárá lásìkò yìí o. Ó ní gbogbo nǹkan ni ó fi ń gbógun ti àwọn afẹ̀míṣòfò. Ó níbi tí kùdìẹ̀kudiẹ kan fẹ́ wà ní wípé ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní orí bákan. Bí wọ́n bá mú afurasí tàbí ọ̀daràn kan tó dáràn, ó ní wọ́n bá gbé wọn lọ sí ilé ẹjọ́, níṣe ni wọn yóò máa fa ọ̀rọ̀ ẹjọ́ náà tí ó máa fà nílẹ̀ bí ìgbín tàbí bí ọbẹ̀ ewédú àbí ọbẹ̀ ẹ̀lá, tí ọ̀rọ̀ ò ní padà lójútùú. Tó sì ní ẹnìkan lè dáràn lọ́dún yìí, kó jẹ́ pé ó lè tó ọdún 5, 6 tàbí ọdún 10 kí wọ́n tó gba ìdájọ́. Ó ní ṣùgbọ́n Tinubu ààrẹ ò balẹ̀ lórí eléyìí o. Gbogbo afẹ̀míṣòfò àti àwọn tó ń da Nàìjíríà láàmú tó bá ti mú, ó ní Tinubu ò fẹ́ kó jẹ́ pé bí ọdún 5, 10 ní ìdájọ́ wọn yóò tó máa wáyé, èyí tí ó ti jẹ́ kí wọ́n ti máa gbàgbé lórí ẹ̀sùn náà. Ó ní Tinubu fẹ́ kí ìdájọ́ kó máa wáyé lẹ́sẹ̀kẹsẹ̀, kí wọ́n máa gba ìdájọ́ wọn, kí ó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó sì wà nínú iṣẹ́ ibi tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ìròyìn ayọ̀ yìí wá ní Abdulateef Fagbemi ìlú fún gbogbo ọmọ Nàìjíríà lọ́sẹ̀ yìí wípé ìgbìyànjú Tinubu ló ti ń so èso rere o. Ó ní ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, pàápàá lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní làwọn kó àwọn afurasí tó pọ̀ rẹpẹtẹ, ní làwọn kó wọn lọ sí ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ló ní ilé ẹjọ́ kò fi ọ̀rọ̀ falẹ̀, wọn ṣẹ̀ máa sún ẹjọ́ síwájú tàbí kó jẹ́ pé lẹ́yìn ọdún bíi 5, 10 ni wọn yóò ṣẹ̀ṣẹ̀ máa dájọ́. Nínú àwọn afurasí táwọn kó lọ sí ilé ẹjọ́ tí wọn yóò fẹ́ tó bíi 160, ìyẹn 160 suspect, ó ní àwọn bíi 150, 150, ìní ilé ẹjọ́ ìní wọ́n dá lẹ́bi tí wọ́n sì ti jù sí ọgbà ẹ̀wọ̀n. Èèyàn pé àwọn ní afurasí tí wọ́n ti rán ní ọgbà ẹ̀wọ̀n bíi 150, 150 convictions. Abdulateef Fagbemi ní ìròyìn ayọ̀ ní eléyìí, ló sì fi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà.